Mo rí ìjì tó le tó mú kí ẹ lè kó mú káwọn èèyàn máa sá kiri káàkiri àwọn ìlú tí mo dárúkọ yìí, ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀ṣun àti ní ìlú Èkìtì lórí election tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni o, àwọn mystery kan máa farahàn, bẹ́ẹ̀ ni, tí ó kọjá òye àti ọgbọ́n ènìyàn. Ṣùgbọ́n jẹ́ ká kún fún àdúrà kó má bí ohun tí a ò kó má bí wàhálà, kó dẹ̀ má bí ogun. The economy of the country, I still see it the same way. Bá a ṣe ń bá lọ náà la ṣe máa bá lọ. Yorùbá ò unite. Àpẹẹrẹ la rí lára bàbá, lára olóyè ìrù ẹkùn tán dálẹ̀, Olóyè Sunday Igboho àti àwọn ẹgbẹ́ kínní tí bàbá Gani. Àpẹẹrẹ la rí pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn tán jáde tó pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn tán tó yẹ pé wọ́n jọ ń fúnra wọn ní attack, wọ́n jọ ń sọ̀rọ̀ síra wọn lórí social media láti bí some week ago. Pélé bá gbogbo àwọn adarí ẹ̀sìn sọ̀rọ̀, àwa ti Kìrìsìtẹ́nì ni o, àwọn ti Muslim, Islam ni o, àti àwọn ẹlẹ́sìn kẹta náà, pé ká jọ̀ọ́, ká jẹ́ kí àlàáfíà ó jọba láàrin wa. Ohun tó máa ṣe rògbòdìyàn tó pé á máa ṣẹlẹ̀ tó pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní jó ṣọ́ọ̀ṣì, máa jó mọ́ṣáláṣí, máa bára wọn jà, kó má ṣẹlẹ̀. Ẹja fi bú ọ, ẹja fi bú ọ. Ọ̀tọ̀ ní bandit tá à ń pariwo, kó má tún jẹ́ pé wọ́n á tún sá sí abẹ́ ìyẹn. MS Baba, mo kàn stop, mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ gbọ́ rí. I don't know ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, I don't know, torí àwọn program tó bá nítumọ̀ lèmi máa ń wò. Ṣùgbọ́n mo kàn kíní ẹ̀ kàn gbé kíní wá sójú kíní mi gbà tí mo wà lórí bóyá TikTok àbí kankan, mo bá kàn rí mọ́ pé àkílẹ̀ léyìí sọ. Mo dẹ̀ stop lórí àwọn ọ̀rọ̀ kan tó ń sọ nǹkan kan báyìí. Mo rí pé gbogbo àwọn kíní tá ń sọ yìí, tá ń fà lọ́wọ́ yìí, wàhálà náà fi ń fà á bọ̀ ẹ́. Mùsùlùmí ń bá Kírísítẹ́nì jà, Kírísítẹ́nì ń bá oníṣẹ̀ṣe jà, oníṣẹ̀ṣe ń bá mùsùlùmí jà, oníṣẹ̀ṣe ń bá ẹ gbogbo eléyìí, I don't understand.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń farabalẹ̀ wò wá lásìkò yìí. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Ìròyìn ayọ̀ òun ló ń wọlé dé sọ́dọ̀ kó wá wa nípa ti ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ agbègbè Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú ẹni dùn tó bẹ́ẹ̀ gẹ́, ayọ̀ ẹni sì kún. Bí mo ṣe ń wo fídíò bí wọ́n ṣe ń kó wọn wọ inú ìlú Ògbómọ̀ṣọ́, inú mi túbọ̀ ń dùn torí ariwo pọ̀, inú àwọn èèyàn dùn, wọ́n yọ̀ lásìkò yìí. Ó láwọn nǹkan kankan tó ṣe pàtàkì kí n béèrè, ṣùgbọ́n lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni. Mo láyọ̀ láti ṣàfihàn Prophet T.O. Abraham tí mo ní pẹ̀lú mi lásìkò yìí. Mo kí yín, Prophet T.O. Abraham, ẹ kí àwọn èèyàn tó wò yín.
Ah, ẹ ṣé gan olóòtú, ẹ ṣé, ẹ kújọ́ mẹ́ta. God bless you and gbogbo ènìyàn tó ń wò wá káàkiri àgbáyé, lórúkọ Jésù, ògo Ọlọ́run ò ní dágbére fún yín.
Àmín.
Mo dẹ̀ gbàdúrà wípé àdúrà yín gbà, ẹ ó rí ògo Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé o.
Ẹ ṣeun. Ní àìpẹ́ yìí, nínú àwọn ètò inú ìjọsìn nílé ìsìn yín, ẹ sọ̀rọ̀ lórí títú àwọn ọmọ yìí sílẹ̀ àti olùkọ́ wọn. Ẹ sì ní nígbà ó bá máa fi wọ ọ̀sẹ̀ kejì nínú oṣù keje ọdún 2026 tá a wà yìí pé wọ́n ò rí ìtúsílẹ̀ gbà. Ha! Ó mọ̀ rí bẹ́ẹ̀.
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, òní ọjọ́ 10 tá à ń ṣe àkálẹ̀ fídíò yìí gangan ni wọ́n rí ìtúsílẹ̀ gbà. Torí ìdí èyí, mo wá fẹ́ béèrè wípé ǹjẹ́ ó ní nǹkan ṣe pẹ̀lú ìtúsílẹ̀ wọn, ṣó ní nǹkan ṣe pẹ̀lú ohun tá à ń pè ní ẹ̀mí, ìyẹn spiritual, àbó ní ìbáṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí tó bí ìtúsílẹ̀ tí wọ́n rí gbà ìbí?
Ah, ẹ ṣé gan olóòtú. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún sọ lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, spiritual controls the physical. Spiritual controls the physical. Torí náà, ìṣe ti ẹ̀mí òun ló ń darí ìṣe ti ara. Ohun tó kàn máa ń jẹ́ ohun tó máa ń dùn mí jù fáwọn ènìyàn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn aṣọ ò gbẹ́kẹ̀lé ìṣe ti ara ju ìṣe ti ẹ̀mí lọ. Méjèèjì ló máa ń bára wọn ṣiṣẹ́ papọ̀. Kò sí wọn ò lè, a ò lè yà wọ́n. And ohun tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ ni wípé kò sóhun tó wáyé ní, kò sóhun tó ṣẹlẹ̀ ní ti ìṣe ti ara tí a ò tí ì fìdí rẹ̀ múlẹ̀ nípa nínú ẹ̀mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣẹlẹ̀ fún ìtúsílẹ̀ ti àwọn ènìyàn tí àwọn ará iléèwé, olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tú sílẹ̀, tí wọ́n tú wọn, tí wọ́n dá wọn sílẹ̀ lónìí.
Olùkọ́ àti akẹ́kọ̀ọ́.
Ó jẹ́ ẹ̀rí ńlá, ó jẹ́ ayọ̀ ńlá fún wa. Mo fẹ́ lè sọ wípé kò sí ìjọ náà tí wọn ò ti gbàdúrà. Wòlíì kan ò lè ṣògo nínú ara rẹ̀ ní àkókò yìí. Pásítọ̀ kan ò lè ṣògo nínú ara rẹ̀ ní àkókò yìí. Kò tíì sí ìjọ náà débi mọ́ṣáláṣí pàápàá tí wọn ò ti gbàdúrà lórí ìkan yìí. Torí náà, a dá ògo padà fún ẹni tó ní ògo. Torí náà, iṣẹ́ tí ẹ̀mí a ò lè kóyán ẹ̀ kéré tí a bá ń sọ nípa àṣeyọrí láyé, pàápàá irú ohun tó ṣẹlẹ̀ yìí. Ipa ti ẹ̀mí ó pọ̀ gan nínú ẹ̀. Lóòótọ́, ipa ti ẹ̀mí wà nípa àdúrà àti nípa ìgbésẹ̀ gbogbo tí Olúwa ní kí àwa ìránṣẹ́ rẹ̀ ká gbé, àtèyí tó hàn sí àwọn ènìyàn, ìyẹn tí ọmọ ìjọ, àtèyí tí ò hàn sí wọn. And ipa tí ìṣe ti ara náà wà, ìgbésẹ̀ tí àwọn aráàlú gbé, ìgbésẹ̀ tí ìjọba náà gbé lórí ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ló parapọ̀. Àwọn sì ní ìjọ wa ní ara àwọn ẹ̀ka ìjọba ní Èkó ń bí. Ìgbà tí mo wà ńbẹ̀ ní oṣù tó kọjá tí à ń gbàdúrà, ní ọ̀sẹ̀ kẹta oṣù náà, a wà nínú àdúrà, bẹ́ẹ̀ ni ohùn Olúwa dẹ̀ jáde wípé gbọ́, ní ọ̀sẹ̀ kejì oṣù keje, Olúwa ní pé òun yóò dá wọn sílẹ̀, wípé a ó gbọ́ ariwo ayọ̀, wípé kí ọ̀sẹ̀ kejì kó tó parí, pé Ọlọ́run ní pé òun yóò jẹ́rìí agbára òun. Èmi gan tí mo sọ̀rọ̀ gan pé báyìí lolúwa wí gan, mo ti gbàgbé. Àwọn èèyàn ló ṣẹ̀ wá ń pè àkíyèsí mi sí nírọ̀lẹ́ yìí pé à ẹ ṣà, Olúwa tẹnu yín wí, ó dẹ̀ rí bẹ́ẹ̀, Olúwa tẹnu yín wí, ó rí bẹ́ẹ̀. Mo níwẹ̀ẹ́, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Kò í ṣe mi nìkan náà lọ́lọ́run tẹnu ẹ̀ wí, àwọn wòlíì mi wà náà tó pé Ọlọ́run tẹnu wọn wí. Ṣùgbọ́n torí ẹ̀, ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ni pé a ò wá ṣògo nínú ara ènìyàn. Ìgbìyànjú ìṣe ti ẹ̀mí òun ni àtòrí táìmù yẹn à ń gbàdúrà gidi gan, táìmù yẹn àdúrà le. Bẹ́ẹ̀ ni up till now, ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo. Ìṣe ipa tí ẹ̀mí ó pọ̀ gan, and ipa tí ẹ̀mí ló ń darí ipa ti ara o. And bákan náà dẹ̀kẹ̀rẹ̀, ipa ti ara náà tí wọ́n gbégbèsè, ìjọba gbégbèsè, a dúpẹ́ lọ́wọ́ wọn, aráàlú náà dìde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló mú kí àṣeyọrí náà ó tẹ̀ wá lọ́wọ́ lónìí. And a dẹ̀ gbàdúrà pé àlàáfíà Ọlọ́run yóò máa jọba ní ibi gbogbo lórúkọ Jésù. Ẹ ṣé gan olóòtú.
Ẹ ṣeun.
Lásìkò tá a wà yìí, ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́, wọ́n ní ọ̀pọ̀ wọn ló ní mọ̀lẹ́bí, wọ́n ní aráalé. Nísìnyí, ǹjẹ́ ó ní àwọn ọ̀rọ̀ ìyànjú tàbí ọ̀rọ̀ ìgbani níyànjú, ẹ jẹ́ n lò bẹ́ẹ̀, tí ẹ lè fún òbí, tẹ́ lè fún àwọn iléèwé, tẹ́ ẹ lè fún ìjọba àti àwọn ọ̀dọ́, àyẹn àwọn èwe tí wọ́n rí gbà padà yìí?
Ẹ ṣé gan, olóòtú. Àkọ́kọ́ ná, tí ẹ bá wò ó, ẹ rí pé àwọn arábí yẹn, wọ́n ti wà ní inú agodo àwọn agbésùmọ̀mí, àbí kí ló ń pè yẹn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wà ní agodo, wọ́n ti wà ní agodo wọn, ó ti ṣe díẹ̀.
50, over 50 days.
Àkọ́kọ́ náà wọ́n kọ́kọ́ ní, bẹ́ẹ̀ ni o, àkọ́kọ́ náà wọ́n nílò treatment, ìtọ́jú tó péye. Wọ́n nílò orthodox treatment tó péye kí wọ́n tẹ̀ kọ́kọ́ lọ treat wọn ná. And bí wọ́n dẹ̀ ṣe wà yẹn náà dẹ̀kẹ̀rẹ̀, àdúrà náà ò gbúdọ̀ kẹ́yìn lọ́rọ̀ wọn. Ṣùgbọ́n àkọ́kọ́ ni pé kí wọ́n kọ́ lọ treat wọn ná. They need that, wọ́n nílò treatment yẹn, wọ́n nílò ìtọ́jú yẹn. And a dẹ̀ fẹ́ rọ ìjọba náà tí Ọlọ́run ń lò ní àkókò yìí náà, kán má dáwọ́ yẹn dúró níbi tán bá dé yẹn, àti àwọn àtàwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbogbo, kí wọ́n kó wọn lọ sí hospital tó ilé ìtọ́jú tó ṣe kí ni o, tó péye dáadáa, kí wọ́n ṣe gbogbo ohun tó bá yẹ kán ṣàyẹ̀ àwọn àyẹ̀wò ohun gbogbo nípa wọn, kán dẹ̀ ṣe gbogbo ìtọ́jú tó bá yẹ kán ṣe fún wọn. Ìyẹn ni àkọ́kọ́. Ara tó ti gba òtútù, tó ti rí oríṣiríṣi, ẹ mọ̀, kò sí ohun tí wọ́n ti bá pàdé. Àwọn ló lè ròyìn ìrírí wọn. Torí ẹ̀, ìyẹn ni àkọ́kọ́ bákan náà. And ẹlẹ́ẹ̀kejì, mo dẹ̀ fẹ́ rọ ìjọba ìpínlẹ̀, bẹ́ẹ̀ ni o, àti gbogbo àwọn tó jẹ́ àwọn aláṣẹ tí wọ́n fi sí ìgbèríko ìgbèríko gbogbo sí ṣe rí ààbò ìlú, ó ṣe kókó ní àkókò yìí. Security ó ṣe kókó ní àkókò yìí. Number one, láti ọ̀dọ̀ ìjọba wá, wọ́n nílò kán provide security yẹn, ààbò yẹn fún ìlú. Number two, community fúnra ẹ̀, tó ń jẹ́ ìlú gangan fúnra ẹ̀, káwọn gan dìde, kán provide to some extent níbi tí agbára wọn gbé mọ́, káwọn náà provide security, ààbò fúnra wọn. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Ká má fi gbogbo ẹ̀dá ìjọba, káwọn náà dìde sí ọ̀rọ̀ yìí. Kò sí ohun tó ń bàdé ń bẹ̀. And mo fẹ́ wá fẹ́ fi ilé bá gbogbo àwọn ilé iṣẹ́ sọ̀rọ̀, àwọn ilé ìwé gbogbo. Bẹ́ẹ̀ ni ìjọba kó dìde fún ìrànlọ́wọ́ wọn in terms of security. Torí ohun tó ṣẹlẹ̀ yẹn nísìnyí, irú ilé ìwé bẹ́ẹ̀ yẹn nísìnyí, ẹ mọ̀, ẹ tá a bá ní káwo lọ wò bọ̀, ta ló tún máa mọ̀mọ́ ẹ lọ síbẹ̀? Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan, kì í ṣe bẹ́ẹ̀ yẹn nìkan. Ẹ̀rí pé máa ti affect gbogbo àwọn òbí tó wà ní ìlú yẹn psychologically, á ti affect. Ẹ̀rù á máa bà wọ́n àti mọ́mọ́ lọ sẹ́ni school mẹ́. Torí náà, iṣẹ́ ìjọba nìyẹn láti pèsè ààbò fún ìlú. Torí ohun tó ṣẹlẹ̀ yìí, ká má rò pé bóyá pé ó ti tán síbẹ̀. Ọlọ́run àgbàdúrà ìṣẹ̀lẹ̀ míì, ṣùgbọ́n ká má rò pé ó ti tán síbẹ̀. Àwọn tó ṣe èyí, àwọn tó ṣe eléyìí, tọ́lọ́run tó gbàkóso yìí, wọ́n tún lè gba bòmíì jáde téèyàn ò ní expect. And òun mo ṣe ní pé ìjọba, number one, kó provide ààbò. Number two, àwa community náà kàn dìde, ká má fi taratara sùn. Ó ní reason tá a fi tán fi gbé ẹgbẹ́ ẹ kílẹ̀ tí pé àwọn ẹgbẹ́ CDC, ẹgbẹ́ CDA, àhá, tán fi gbé gbogbo ẹ̀ lẹ̀ sí gbogbo agbègbè, sí gbogbo agbègbè. Àkókò yìí, ààbò gbúdọ̀ jẹ́ one factor lára ohun tí wọ́n máa discuss nínú ìpàdé wọn, kó ní kálukú kó bẹ́ẹ̀ ni kó safeguard the community ẹ̀, kó safeguard àdúgbò ẹ̀. Ó wà important kọ́ má rojú owó. Owó ò tẹ́ mi, Owó tẹ́mi kán má da gbogbo ẹ̀ lé ìjọba nìkan. A rí gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì wà nínú àwọn àsọtẹ́lẹ̀ tí mo sì máa sọ wípé èyí tá a rí la rí o. Ká gbàdúrà ká kí ìjọba náà kó dẹ̀ gbégbèsè, torí àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn tún sì máa ṣẹlẹ̀. Eléyìí ò ń ṣe pé bóyá à ń sọ àsọtẹ́lẹ̀ tí ò dára, no, láti pèsè wa sílẹ̀ ni, àti pé pàápàá kí ìjọba àti àwa ara wa náà ká lè gbé ìgbésẹ̀ tó yẹ láti safeguard nǹkan bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Àdúrà wa gbà.
Àmín.
Gẹ́gẹ́ bí ohun tí mo sọ, kí wọ́n take care àwọn èèyàn yẹn, kán fún wọn ní proper treatment tó yẹ. And number two, kí ìjọba náà kó step in. Bí ìjọba bá ti step in láti provide àwọn nǹkan tó yẹ, àwọn security apparatus tó bá yẹ kán provide, yóò ran ìlú lọ́wọ́. Ó máa enhance ìlú, á enhance ìlú láti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ilé. And bákan náà, àwọn ọ̀dọ́, àkókò ní fún ọ̀dọ́ láti dìde, ṣùgbọ́n kò sóhun tí ọ̀dọ́ lè ṣe tí ìjọba ò bá empower wọn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sóhun tí ọ̀dọ́ lè ṣe tí ìjọba ò bá empower wọn. Ẹ wo orú tàwọn olóyè Sunday Igboho tí wọ́n dìde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo àwọn ìgbèríko ìgbèríko yẹn àti àwọn inú igbó yẹn. Ṣùgbọ́n gbà tó dé sáà kan, ẹ rí i pé ọwọ́ fẹ́ máa yọwọ́ padà.
Ṣé ẹ sì wà ń bẹ̀ sà? Hello sà. Hello sà.
God bless you, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mo wá fẹ́ mo fẹ́ nǹkan kan lọ́dọ̀ yín báyìí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ètò ààbò tó wà nílẹ̀ báyìí. Ǹjẹ́ ní àwílé kan tẹ́ ẹ lè sọ nípa ọ̀rọ̀ Gani Adams, Sunday Igboho àti ètò ààbò tó wà nílẹ̀ Yorùbá?
Ẹ ṣé gan, olóòtú. Gẹ́gẹ́ bí àwọn ohun tí a rí ní nǹkan bí àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, àwọn tí a rí, tí a gbọ́, tí a kà, àwọn nǹkan tí a rí gbogbo, tí a gbọ́, tí a kà yẹn ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn nípa àwọn atótónu tó ń ṣẹlẹ̀ láàárín ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ dá sílẹ̀ tí Olóyè Sunday Igboho yẹn, Irú Ẹkùn, àti àwọn OPC, ìyẹn tí adarí wọn, adarí gbogbogbò jẹ́ bàbá wa Gani Adams. Ọ̀sẹ̀ bíi díẹ̀ sẹ́yìn, ẹni tó bá wà familiar mọ́ social media, tó dẹ̀ ń gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀, á mọ̀ pé ó lágbára díẹ̀. Mìmì yẹn mì díẹ̀. And mo farabalẹ̀ watch gbogbo àwọn nǹkan tó ń go on nìyẹn. Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ ni wípé àkókò tá a wà yá nílùú ká bára wa jà.
A nílò ká bára wa jà.
Àkókò tí Yorùbá ní láti, bẹ́ẹ̀ ni o, àkókò tí ẹ pé Yorùbá ní láti unite papọ̀, òun ni àkókò yìí. Ẹ má bínú olóòtú, mo máa ń fi ọ̀rọ̀ mi wé ọ̀rọ̀ tí mo bá ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ńgbà kan tí à ń bá tí mo sọ fún wa, mo ní kò tí ì lè sí Yorùbá Nation káwọn wòlíì kan dákẹ́ ẹnu wọn. Pé Yorùbá Nation ṣì ń bọ̀ wá ṣẹlẹ̀, ṣùgbọ́n báyìí mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní kò lè sí Yorùbá Nation.
Ẹ sọ ẹ sọ.
Mo ní káwọn wòlíì tó ń sọ, tó ń fẹ́ àwọn èèyàn lọ́kàn balẹ̀, kán má da ogun ńlẹ̀, pé ká gbìyànjú farabalẹ̀, ká mọ Ọlọ́run, ká mọ ọkàn Ọlọ́run, ká dẹ̀ sọ ọkàn Ọlọ́run part time, ohun tó Ọlọ́run ní fáwọn èèyàn ní àkókò yẹn.
Mo rántí.
Káyé máa sọ ọ̀rọ̀ láti inú ìmọ̀ ara àbí ìfẹ́ ti ara wípé òkè bó ṣe yẹ kó rí leléyìí àbí nǹkan kan bẹ́ẹ̀, wípé káyé sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ, mo ní tí Nàìjíríà ò bá gbọ́, tán máa fi gbóná ra àbí tán máa lọ́wọ́ agbára, tí wọ́n bá dá Yorùbá Nation lẹ̀ by fire by force, mo ní bọ́n ṣe dálẹ̀ náà ló ṣe máa túká. Mo ní kò lè last.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ní yóò ṣe, mo ní yóò sì máa ṣẹlẹ̀, mo ní ṣùgbọ́n kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, pé ká lọ sí mẹ́dọ̀. Mo dẹ̀ sọ nínú àsọtẹ́lẹ̀ náà, mo ní mo rí orílẹ̀-èdè tuntun, Nàìjíríà tuntun, New Nigeria. Mo ní àdúrà ní ká gbà kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ.
Ṣùgbọ́n problem tí mo kàn ẹ ohun tó èmi ò ń ṣe wòlíì tó máa ń jáde ní every week, every day or whatever. No, I come out once in a while just to be, at least you must be assured. O gbúdọ̀ ní ìdánilójú pé lóòótọ́ o gbóhùn Olúwa kó tó bọ́ta. Má kàn bọ́ta máa ṣe guess work. And ó dẹ̀ máa ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n ń rìn nínú nípa ti ara, ṣùgbọ́n wọ́n á máa kẹ́gàn ohùn Ọlọ́run. Ìyẹn fúnra ẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Àwọn tó máa sọ pé àwọn wòlíì ẹ̀ kíní náà sọ ẹ̀ kíní kan náà sọ, please, o ò ní ṣe ni, o ò ní ṣe, o ò ní sọ̀rọ̀ tó máa pa ẹ́ àbí ọ̀rọ̀ tó máa kó báyìí, torí kì í ṣe bẹ́ẹ̀ ni, torí ẹni tó ń sọ̀rọ̀, o ò mọ ibi tó ti ń sọ̀rọ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, torí ó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì bẹ́ẹ̀ náà, a lè fẹ́ yẹn kù. Ẹ bẹ́ẹ̀ ni o, èyí tó bá wọn ẹlẹ́nu kó sọ ni, a lè fẹ́ yẹn kù. Ṣùgbọ́n òtítọ́ tó wà bẹ́ẹ̀ tá à ń sọ náà ni wípé ká wo state tí Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Yorùbá ò unite. Àpẹẹrẹ la rí lára bàbá, lára olóyè ìrù ẹkùn tó ń dálẹ̀, Olóyè Sunday Igboho àti àwọn ẹgbẹ́ kínní ti bàbá Gani.
OPC.
Àpẹẹrẹ la rí pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn tó ń jáde tó pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn tó yẹ pé wọ́n jọ ń fúnra wọn ní attack, wọ́n jọ ń sọ̀rọ̀ síra wọn lórí social media láti bí some week ago. Kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Àpẹẹrẹ pé kò sí ìfẹ́, àpẹẹrẹ pé ọ̀tẹ̀ wà láàárín àwa Yorùbá. Ṣérú mood yẹn la máa gbé lọ dá orílẹ̀-èdè tuntun lẹ̀? Ta ló máa ṣàdarí? Ta ló máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè? Ẹnìkan máa pa ààrẹ every time ni. Bẹ́ẹ̀ ni o. Torí náà kò sí ìfẹ́ láàárín àwọn ọba ní níbẹ̀. Àárín àwọn ọba náà kò unite, àárín whatever. Ok, ẹ sọ fún mi, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Kò sí mbẹ̀. Àwọn àtúnṣe yẹn láti wọ́kọ́ wáyé ná, torí ìpìlẹ̀ yẹn ń wọ́ gan, ó wọ́ gidi gan. Torí náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, tí gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè sà, aspect yẹn ṣe rí, àkókò yẹn ṣe àkókò ìjà rárá. Àwọn ẹgbẹ́ OPC tó jẹ́ tí ó tó jẹ́ tí à ń darí ẹ̀ látọwọ́ àwọn bàbá wa Ọ̀túnba Gani Adams àti bàbá olóyè Sunday Igboho náà ti ìrú ẹkùn, they have to they are what ohun tèmi wò mẹ́ni pé they are supposed to work together, àti gbogbo àwọn ẹgbẹ́ tó kù, Àmọ̀tẹ́kùn ni o, kí lẹ ti ń pe àwọn oríṣiríṣi àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ ni o, àwọn Àgbẹ̀kọ̀yà ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn ọlọ́dẹ gbogbo wọn.
They should come together.
Vigilante.
Bẹ́ẹ̀ ni, they should come together as one láti contend against ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bá a ṣe lè ṣẹ́ ogun yẹn nìyẹn, ogun bandit, ogun gangan, bá a ṣe lè ṣẹ́ nìyẹn. Oneness yẹn bá ti wà, tí ìṣọ̀kan yẹn bá ti padà, ẹ̀sà pẹ̀lú ìrànlọ́wọ́ àdúrà, Ọlọ́run á parí iṣẹ́. Kò sóhun tá a fẹ́ kó ṣẹlẹ̀ tí ò ní ṣẹlẹ̀. Torí ẹ̀, òun ni ọ̀rọ̀ àwọn méjèèjì tí mo rọra sọ yìí. Torí ẹ̀, ohun tí a kàn ń rọ̀ wọ́n ni wípé àwọn bàbá wa Ọ̀túnba Gani Adams àti bàbá wa Olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni o, kí wọ́n padà di ọ̀kan pẹ̀lú àwọn tó kù náà kán dọ̀kan, torí ohun ogun tó wà ńlẹ̀ yìí kì í ṣe ogun tẹ́nìkan lè face. Olóyè Sunday Igboho nìkan ò lè face ẹ̀, ó kàn lè gbìyànjú tiẹ̀ ní. And OPC nìkan, bàbá wa Ọ̀túnba Gani Adams, àwọn nìkan ò lè face ẹ̀, wọ́n kàn lè gbìyànjú tí wọ́n ní. Ṣùgbọ́n àwọn Àgbẹ̀kọ̀yà ni àwọn Àgbẹ̀kọ̀yà bí kílẹ̀ pé wọn ò lè dá face ẹ̀, wọ́n kàn lè gbìyànjú ni. Ṣùgbọ́n tí gbogbo wọn pátá wọ́n bá come together, ó parí o, ogun yẹn á ṣẹ́ o. Ta ló ń jẹ́ bandit? Àtàwọn tó ń sponsor wọn, ọwọ́ Ọlọ́run á bà wọ́n. Ohun tó wà ń bẹ̀ ni. God bless you, sir. God bless you.
Ẹ ṣeun. Ṣe rí lásìkò tá a wà yìí, àwọn èèyàn máa ń gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Olúwa láti ẹnu yín tó pé kí tún ni ohun tí yẹ káwọn èèyàn mọ̀, kí ni ìgbésẹ̀ tó kàn? Àwọn èèyàn ń retí lórí ètò yìí báyìí. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ǹjọ́ ní àwọn nǹkan kan tí wọ́n fi ran yín sáwọn èèyàn lásìkò yìí?
Ẹ ṣé gan, olóòtú. Mo fẹ́ kí gbogbo èèyàn kó farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ojú ò ní tì wá.
Àmín.
Àdúrà wa á dẹ̀ gbà.
Àmín.
Àdúrà wa gbà. Àkọ́kọ́, Àkọ́kọ́, ohun Olúwa lélẹ̀, ohun Olúwa lélẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìlú Èkó, ṣùgbọ́n message yẹn mo sì máa padà wá sọ fully, ṣùgbọ́n màá kàn fi ọgbọ́n Ọlọ́run sọ, nítorí ohun gbogbo ní àkókò yìí, ohun gbogbo lákòókò yìí ó gba ọgbọ́n. Bíbélì pèdè kan nínú ìwé, ṣé ìwé Pétérù kìíní ní orí 3 ní ẹsẹ̀ 13 bí nǹkan. Ó ní pé ẹni bá fẹ́ràn ìyè, ó ní kó pa ètè rẹ̀ mọ́, that is pé kó wà careful, kó censor ohun tó bá ń jáde látẹnu ẹ̀. Ẹ má bínú bí mo yẹ sọ yẹn. Torí náà, ìlú Èkó, ká kún fún àdúrà. A ò wá sọ message of doom ń bí, a ò sọ message of ìbẹ̀rù ń bí, ṣùgbọ́n ohun Olúwa la wá jíṣẹ́. Ìlú Èkó kó gbàdúrà dáadáa, especially the latter part of this year sí next year. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ tó máa bú jáde tí ó bí ọ̀pọ̀lọpọ̀ ariwo.
Àgbọ́yé.
Ohun tó máa bí mi ò mọ̀. Ohun tó máa bí nǹkan bẹ́ẹ̀ yẹn mi ò mọ̀, ṣùgbọ́n ohun Olúwa ni.
Ìyẹn ariwo yẹn.
Bẹ́ẹ̀ ni, ohun tó máa bí mi ò mọ̀, ṣùgbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn kan gbà ká fi gbàdúrà, pàápàá ní latter part pé ọdún fẹ́ parí mọ́ next year, next year especially. Ìyẹn àkọ́kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
And ẹlẹ́ẹ̀kejì,
Bẹ́ẹ̀ ni.
eléyìí ni mo ní mo máa fi ọgbọ́n Ọlọ́run sọ eléyìí. Tí yóò jẹ́ atukọ̀ tàbí adarí orílẹ̀ ìpínlẹ̀ Èkó ní sáà eléyìí tí a fẹ́ mú yìí. A rán mi sí ìránṣẹ́, ṣùgbọ́n a rán mi sí ìránṣẹ́ náà, ṣùgbọ́n àkókò tí ì tó àti sọ bó ti rí, ṣùgbọ́n màá kàn pè dèèyàn báyìí pé lórí adarí, the next adarí àga, kí lẹ́ ń pè é? The next adarí kíní Èkó.
Gómìnà.
Kí ẹ bẹ́ẹ̀ ni, gómìnà, torí Olúwa ní pé kán gbàdúrà dáadáa. Olúwa ní kán gbàdúrà dáadáa kó má di wípé ẹni tó jẹ́ kó bọ́ bẹ̀ lójijì kò ní lè débẹ̀. Ọ̀rọ̀ kì í síbẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ń gbé ó ní ẹni tí wọ́n á ti yàn tó yẹ kó wà ńbẹ̀, ṣùgbọ́n kó má di wípé ẹni tí àwọn èèyàn ò tiẹ̀ wá expect.
Yóò lọ yẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́pẹ́ ẹni téèyàn wá expect gan ló máa wá pé kán gbàdúrà. Àdúrà ni o, tó má ti lè gbàdúrà, no problem, Ọlọ́run ló máa yí ogun yẹn dànù. Kán má fẹ́ ojú lásán wo message pé kí lẹ́nu yìí sọ yìí, kọ́tọ̀kọ́tọ̀ wo ló sọ lẹ́nu yìí. No.
Tàwa lẹni tó yẹ kó wà ń bẹ̀.
Kán gbàdúrà o. Ẹ rí àánú gbà ẹ olóòtú. Mo ṣe pèdè yẹn, mo ní àkókò àti sọ̀rọ̀ yẹn fúlè ó sì máa wá o. Mo ní ṣùgbọ́n màá fi ọgbọ́n Ọlọ́run sọ báyìí.
Ó dáa, ó dáa.
Ẹni tí àwọn èèyàn ti fi ọkàn, ẹ máa gbọ́rọ̀ mi ta, ẹni tí gbogbo èèyàn ti fọkàn sí pé ẹni yìí ni, ẹni yìí ni, òun náà ló yẹ kó bọ́ bẹ̀. Ṣùgbọ́n kẹ́ni yẹn ó gbàdúrà, ọgbọ́n la fi ń sọ̀rọ̀ yìí, kẹ́ni yẹn ó gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ àròtẹ́lẹ̀ kó má bàa ṣẹlẹ̀.
Olóye lòye yé.
Á kù díẹ̀ kó tẹ́ pé á kù díẹ̀ kó bọ́ bẹ̀, kó má di pé nǹkan míì á ṣẹlẹ̀. Ẹni tí àwọn wá fọkàn sí rárá, from nowhere, á kàn wá bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí náà bẹ́ẹ̀ ni Olúwa ní kí ìránṣẹ́ yẹn kó gbàdúrà. Bí mo ṣe message yẹn, bí mo ṣe lè sọ nìyẹn for now. Tó bá tó àkókò, à nà bẹ́ à nà à nà ẹ à sọ ní full wave.
À nà níbẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o, ẹ ṣe gan. Torí ẹ, ìyẹn fún ìlú Èkó, lórúkọ Jésù, a ò ní rí ìdààmú. And ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, ẹ má bínú, number two, wọ́n ní ká gbàdúrà, Olúwa ní ká fi ogun Ogun accident bàálù, plane crash, ká fi bú lẹ́ẹ̀kan sí lórílẹ̀‐èdè yìí.
Plane crash.
Èyí tó dẹ̀, bẹ́ẹ̀ ni o, èyí tó dẹ̀ ní ṣe pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tó lórúkọ tó yẹ pé yóò wà nù ẹ̀ tí ó mi orílẹ̀-èdè. Olúwa ní ká fi bú, Olúwa ní ká fi bú as this year is going, ká fi bú gan lórúkọ Jésù. A gbàdúrà wípé ìmọ̀ òkùnkùn yẹn kò ní ṣẹ lórúkọ Jésù Kristi.
Àmín, àmín.
Ìyẹn lọ bẹ́ẹ̀ sà, ìyẹn lọ bẹ́ẹ̀. Ní ìlú Ìbàdàn, mo rí ìlú Ìbàdàn, mo rí ìlú Ọ̀ṣun, mo dẹ̀ rí ìlú Èkìtì. Mo rí ariwo káàkiri àwọn ìlú tí mo dárúkọ yìí. Mo rí rògbòdìyàn ńlá káàkiri àwọn ìlú tí mo dárúkọ yìí. Mo rí ìjì tó le tó mú kí ẹlẹ́ kó mú káwọn èèyàn máa sá kiri káàkiri àwọn ìlú tí mo dárúkọ yìí. Ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀ṣun àti ní ìlú Èkìtì, ká gbàdúrà dáadáa. Ìṣẹ̀lẹ̀ ibi kò ní wọ̀lú o. Ohunkóhun tó bá máa bí, Ọlọ́run kó gbá wọlé.
Àmín o.
Ìran ibi yẹn kò ní ṣẹlẹ̀.
Àmín.
Ṣùgbọ́n fìrífìrí ẹ̀ lè farahàn kí àwọn èèyàn lè mọ̀ pé nítòótọ́ Olúwa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run máa paná ẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run yóò paná ẹ̀, kò ní jà. Àlàáfíà Ọlọ́run yóò sì bá wa gbé. Ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn náà ní apá kan. And mẹ́sẹ̀gì kan dẹ̀ wà fún gbogbo, ó wà fún gbogbo ènìyàn. Olúwa rán mi níṣẹ́ sí gbogbo ènìyàn. Ó ní mẹ́sẹ̀gì náà ni wípé ó ní sọ fún wọn kí wọ́n gbàdúrà wípé ẹ̀tọ́ wọn tí a jókòó lé mọ́lẹ̀, ẹ̀tọ́ wọn tí a jókòó lé mọ́lẹ̀, pé mi Olúwa yóò sì gbà fún wọn. Mẹ́sẹ̀gì wà fún gbogbo ènìyàn. A rán mi sí gbogbo ènìyàn ni. Olúwa ní ẹ̀tọ́ wọn tí a jókòó lé mọ́lẹ̀ pé òun Olúwa yóò gbà fún wọn. Ó ní eléyìí yóò wà ní ọ̀nà ìbẹ̀wò ńlá kí ọdún yìí ó tó parí. Ó ní sọ fún wọn kí wọ́n wá ojú èmi Olúwa, kán bá mi pàdé, wípé èmi Olúwa yóò yà wọ́n lẹ́nu nínú ọdún yìí, pé ọdún ìbẹ̀wò ńlá ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mi, ọdún ìsanpadà ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mi. Bẹ́ẹ̀ ni wípé ẹ̀tọ́ wọn tí a jókòó lé mọ́lẹ̀, wípé òun Olúwa yóò gbà fún wọn. Pàápàá jùlọ ìwọ tí àjẹ́ ń yọ lẹ́nu, tí òkùnkùn lé yín dà láàmú, Olúwa ní àkókò tó àwọn tó ní ọ lára, wípé òun yóò gbógun dìde sí wọn, òun yóò sì gba ẹ̀tọ́ rẹ fún ọ. Nítorí náà, gbogbo èèyàn kó gbàdúrà yẹn pẹ̀lú Psalm 126 àti Psalm 114 àti Psalm 35. Psalm 126, Psalm 114 àti Psalm 35. Kán gbàdúrà yẹn fún ọjọ́ 4, 4 days péré ni, fún gbogbo àwọn tó wà ní category tó ló ń bá sọ̀rọ̀ yìí, kí wọ́n má ka ọ̀rọ̀ yìí dànù. Bẹ́ẹ̀ ni o, wòlíì kan wà fún àwọn ìran kan, wòlíì kan wà fún àwọn ìran kan. Bẹ́ẹ̀ ni a lè, bẹ́ẹ̀ ni Olúwa lè rán mi, Olúwa rán mi sí wọn náà ni. Ìwọ tó rí mi wò yẹn, Ọlọ́run rán mi sí ọ ni. Torí náà, Psalm 126, Psalm 114 and Psalm 35. Bẹ́ẹ̀ ni o, fi gbàdúrà yẹn fún ọjọ́ 4 wípé Olúwa, ẹ gba ẹ̀tọ́ mi jáde. Agbára tó jókòó lé ẹ̀tọ́ mi mọ́lẹ̀, ẹ gba ẹ̀tọ́ mi jáde fún mi. Pé kí gbogbo ènìyàn kí wọ́n fi gbàdúrà for 4 days. Ìwọ tó bá dẹ̀ rádúrà yẹn gbà, gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, pẹ̀lú àwẹ̀ ni. Ìwọ tó bá rí gbà, pé nọ́mbà mi. Bẹ́ẹ̀ ni o, kí n gbàdúrà fún ọ. Pé nọ́mbà mi, I will pray for you. Sọ pé okay o, o gbọ́ program yìí o, nípa program, o gbọ́ program wa yìí o, and àdúrà tí Olúwa ní kẹ́ ẹ gbà, ẹ ti gbà o, and síbẹ̀ màá dẹ̀ gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi. Ẹ̀tọ́ rẹ yẹn yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Agbára tó jókòó lé ẹ̀tọ́ rẹ mọ́lẹ̀, tó jókòó lé ayé rẹ mọ́lẹ̀, lórúkọ Jésù, ọ̀run dá iná sun wọ́n.
Àmín.
Wàá dẹ̀ rí ògo Ọlọ́run. Mo ní lórúkọ Jésù, wàá rí ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo èèyàn ní kó ṣe nǹkan yìí. Ẹ bá dẹ̀ ti ṣe pẹ̀lú àwẹ̀ àtàdúà, ẹ pe nọ́mbà mi, màá pray fún yín, ẹ ó dẹ̀ rí títóbi agbára rẹ̀ lórúkọ Jésù. And ìyẹn wà bẹ́ẹ̀, ìyẹn general message ni fún gbogbo ènìyàn tí ó ń la nǹkan kan kọjá, tí ayé jókòó lé ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀. And ìyẹn lọ bẹ́ẹ̀. And another thing tí mo tún fẹ́ sọ, ìyẹn ní ṣe pẹ̀lú nípa ti ìyẹn ní another thing mo fẹ́ sọ, okay, ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè yìí. Mo ti sọ yẹn náà tẹ́lẹ̀ rí, mo ti sọ tẹ́lẹ̀ rí. Mo ní mo rí àsíá tuntun. Bẹ́ẹ̀ ni o, a tún mú mi rí padà pé mo rí àsíá tuntun, a gbé àsíá tuntun sókè.
Bẹ́ẹ̀ ni o, a gbé àsíá tuntun sókè. Ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà ṣe nǹkan rẹ̀, mi ò mọ̀ o, ṣùgbọ́n gbọ́ mi, kò dẹ̀ lè yé ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run yóò ṣe o. Gbogbo àwọn tá à ń pariwo Yorùbá Nation, I have not seen Yorùbá Nation. Yóò wáyé, ṣùgbọ́n kò tí ì ṣe báyìí báyìí o. Yóò wáyé, ṣùgbọ́n kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ti wù kẹ́ pariwo ẹ̀ tó, kò tí ì tó àkókò ẹ̀. Yóò wáyé o. Ìran tí ó ṣìṣì, ìran tó máa ṣẹ ni, ṣùgbọ́n kì í tí ì ṣe báyìí. Àsíá tuntun ni mo rí, New Nigeria náà kọ sí, mi ò rí kákọ Yorùbá Nation sí. Ẹ lè bú mi o, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà lẹ máa bá o, tó bá ti jẹ́ pé òun Olúwa nítòótọ́ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká pray lórí election tó ń bọ̀, ká gbàdúrà lórí ìdìbò tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni o, ká pray gidigidi gan. Mo rí àwọn orílẹ̀-èdè tó ń ṣèpàdé, bẹ́ẹ̀ ni, tí àwọn ọ̀tọ̀kùlú orílẹ̀-èdè ńláńlá tó jẹ́ pé àwọn wò lókè tí wọ́n dẹ̀ ń ṣèpàdé. Mo gbọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa Nàìjíríà, pàápàá jùlọ nípa election àti ìtukọ̀ ìdarí orílẹ̀-èdè yìí. Mo gbọ́ tí wọ́n ṣèpàdé lórí ẹ̀, lórí election tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni o, àwọn mystery kan máa farahàn, bẹ́ẹ̀ ni, tí ó kọjá òye àti ọgbọ́n ènìyàn. Ṣùgbọ́n jẹ́ ká kún fún àdúrà, kó má bí ohun tí a ò kó má bí wàhálà, kó dẹ̀ má bí ogun lórúkọ Jésù. Àmọ́ gbàdúrà wípé orílẹ̀-èdè yìí o kò ní túká o, àlàáfíà Ọlọ́run yóò jọba. Bákan náà, nípa the economy of the country, I still see the same way. Bá a ṣe ń balẹ̀ náà la ṣe máa bá lọ. Bẹ́ẹ̀ ni, à ń béèrè fún àánú Ọlọ́run, à ń béèrè fún àánú Ọlọ́run kó dá sí ni, kó tù wá lára. Bá a ṣe ń bá lọ iná ṣe ni, ọ̀rọ̀ èpè kọ́, ọ̀rọ̀ èpè kọ́. Bá a ṣe ń bá lọ iná ni mo sì rí bó ṣe ń lọ. In fact, I'm seeing it on the high side. Ṣùgbọ́n ká túbọ̀ kún fún àdúrà. Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ. Ẹ yé pẹ́nu, ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ lórúkọ Jésù Kristi. Àlàáfíà rẹ̀ á dẹ̀ jọba. Ẹ má bínú, olóòtú, mo fẹ́ fi eléyìí parí ẹ̀, mo fẹ́ fi eléyìí parí ẹ̀ kí n tó ṣẹnu bó ṣe wà. Èyí tí mo fẹ́ parí ẹ̀ náà ni pé ẹ kí ká gbàdúrà lórí ogun ẹ̀sìn kó má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ogun ẹ̀sìn kó má ṣẹlẹ̀.
Ogun ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sìn.
Ẹ̀sìn.
Religion kó má ṣẹlẹ̀.
Ogun ẹ̀sìn, ok.
Ẹ̀sìn kó má ṣẹlẹ̀. Ẹ and ẹ jẹ́ ká, bẹ́ẹ̀ ni o, mo dẹ̀ fẹ́ fi lè bá gbogbo àwọn adarí ẹ̀sìn sọ̀rọ̀. Àwa ti Kìrìsìtẹ́nì ni o, àwọn ti Muslim, Islam ni o, àti àwọn ẹlẹ́sìn kẹta náà, pé ká jọ̀ọ́, ká jẹ́ kí àlàáfíà ó jọba láàrin wa, ká jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wa. Ohun tó máa máa ṣe rògbòdìyàn tó pé á máa ṣẹlẹ̀ tó pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní jó ṣọ́ọ̀ṣì, máa jó mọ́ṣáláṣí, máa bára wọn jà, kó má ṣẹlẹ̀. Ẹja fi bú ọ, ẹja fi bú ọ. Ọ̀tọ̀ ní bandit tá à ń pariwo, kó má tún jẹ́ pé wọ́n á tún sá sí abẹ́ ìyẹn, wọ́n á tún máa fi ṣe oríṣiríṣi nǹkan. Kí àwọn tó jẹ́ adarí kí wọ́n take note nǹkan yìí, kán má kàn ká ọ̀rọ̀ yìí dànù. Ohun tí a mú mi rí ni o. Lórúkọ Jésù, à ní rí wàhálà o. And mo dẹ̀ fẹ́ fi lè sọ̀rọ̀ ní abẹ́ yẹn wípé ìwọ tó jẹ́ mùsùlùmí, dúró níbi tó wà. Kùránì tẹ́ ẹ ní, ohun tó wà ń bẹ̀ tó yín wàásù. Ẹ yé condemn Bíbélì. Ó ń ṣe Christian. In fact, o ò mọ ohun tó wà nù Kùránì, o ò mọ ohun tó wà nù Bíbélì. Ìmí à kàn fa ibì kan yọnu ẹsẹ̀ Bíbélì kan. Ìkànjọ́ kan nìkan tiẹ̀ sọ̀rọ̀ kan tó sọ pé wọ́n porúkọ yẹn ní Malam ṣé Yusuf Adépọ̀jù àbí kí ló ń pè yẹn. Wọ́n dá wọ́n pè yẹn náà bẹ́ẹ̀. Mo kàn wo máa yẹn, mo ní ẹ̀dá pé wọ́n gbélé lẹ̀ fún ìṣubú àti wọ́n gbélé lẹ̀ fún wàhálà ni. Tó bá fẹ́ ṣe ìsọjí yín àbó fẹ́ ṣe prógráàmù yín, dúró lórí Kùránì yín. Ìtàn tó wà ńbẹ̀ ti tó láti fi ṣe wáàsí tẹ́ fẹ́ ṣe fáwọn èèyàn yín. Ẹ kúrò lórí Kùránì, ẹ bọ́ sí Bíbélì tẹ́ pé ẹ ò mójútó ẹ̀. Ẹ wá lọ yọ verse kan, verse yẹn gan, ẹ ti wá twist ẹ upside down. Ọjọ́ kan ni mò ń gbọ́ kíní tó sọ pé Jésù wọ oko àgbàdo alágbàdo, ó yá àgbàdo àbí nǹkan kan báyẹn, pé Jésù yá àgbàdo kankan mọ́, pé ah, ṣé ẹni ìwà òkè ṣá? Ní tí mo tọ́ kọ́ sọ́njọ́ yẹn nìyẹn, mo ní ṣé ẹni ìwà normal?
Pé ṣé wà òkè?
Ẹ bọ́n bá tiẹ̀ ká fún ẹ bẹ́ẹ̀ ni ẹ bá tiẹ̀ ẹni.
Pé ṣé wọ́n wà òkè?
Ilẹ̀ wí.
Mo ń gbọ́ yín, àgbọ́yé, àgbọ́yé, mo ń gbọ́ yín dáadáa sà.
Àmọ́ ní ṣó wà òkè, gbèsè nìkan lè gbé Quran wọn kó kàńkàkùkà bẹ́ẹ̀, Ṣáà ní wá wọn ní wá mọ̀ ṣe máa pa ẹni yẹn. Please, kọ́ má dá ìjà ẹ̀sìn ńlẹ̀. Dúró ní nǹkan tó bá lọ́nà tó ń kà, máa ka Quran ẹ̀, bá máa ṣe wáàsí, ṣe wáàsí lórí Quran ẹ̀. Ìtàn tó wà ń bẹ̀ tó, ẹ fi Bíbélì lẹ̀. Àwọn tó jẹ̀dí ẹ̀yin tẹ̀lé jẹ́ pásítọ̀, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa ṣe tiwọn. Ohun tó wà ní Bíbélì wa ti tó wà, ohun tó wà ń bẹ̀ nìyẹn. Torí náà, Jésù wà pẹ̀lú wa o.
Àmín.
Ẹ má jẹ́ ká fi àwọn nǹkan wọ̀nyẹn dá ìjà ẹ̀sìn lẹ̀. Wọ́n pe ẹnìkan ní MS Bàbá, àbí kí ló ń porúkọ yẹn náà? Mi ò mọ̀ rí. Mo kàn ṣáà kàn slump, mo kàn stump sórí orí program kan ní bá gbọ́ tí yẹn náà kàn sọ bákan bákan. Ẹ mọ̀ pé kí ló kọlu àwọn èèyàn tó ń behave báyìí, ṣé kàn ti mo kàn wọ́n pé wẹ́ ayé ti fẹ́. Torí ẹ̀, ọ̀rọ̀ tí mo MS Bàbá, mo kàn stop, mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ gbọ́ rí. I don't know ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, I don't know. Torí àwọn program tó bá nítumọ̀ lèmi máa ń wò, ṣùgbọ́n mo kàn kíní ẹ̀ kàn gbé kíní wá sójú kíní mi gbà tí mo wà lórí bóyá TikTok àbí kankan, mo bá kàn rí mọ́ pé àkílẹ̀ léyìí sọ. Mo dẹ̀ stop lórí àwọn ọ̀rọ̀ kan tó ń sọ nǹkan kan báyẹn. Mo rí pé gbogbo àwọn kíní tá ń sọ yìí, tá ń fà lọ́wọ́ yìí, wàhálà náà fi ń fà á bọ̀ ẹ́. Mùsùlùmí ń bá Kírísítẹ́nì jà, Kírísítẹ́nì ń bá oníṣẹ̀ṣe jà, oníṣẹ̀ṣe ń bá mùsùlùmí jà, oníṣẹ̀ṣe ń bá ẹ ah gbogbo eléyìí, I don't understand, I don't understand. Mo ní mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní kò sí ìṣọ̀kan láàrin wa nílẹ̀ Yorùbá yìí. Please, and kọ́ má fi fa ogun ẹ̀sìn àbí ẹ̀sìn bẹ́ẹ̀, ogun ẹ̀sìn náà ni màá pè é, kọ́ má fi fa religious conflict, kọ́ má fi fà á. Kó ní kálukú wà ní space ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Eléyìí a fẹ́ máa tú Bíbélì, Bíbélì tó mọ̀ ọ́n ṣe kàn dùn kàn tú Bíbélì bẹ́ẹ̀ ni. We have the Logos and the Rhema interpretation. We have the Logos and the Rhema interpretation of at least of the Bible. You don't just do some you oh kàn lè tú bẹ́ẹ̀ ní à. Ṣùgbọ́n lómi á kàn ṣáà máa ṣe bá. Please, let's stop all this. Ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba láàrin wa. Torí ẹ̀kọ́ tí màá kàn sọ mẹ́rin nìyẹn. Wípé àní màá dẹ̀ sọ báyìí, ẹ lọ dá Jésù mọ̀, ní tí màá sọ nìyẹn. Dá Ọlọ́run ẹ mọ̀, lọ dá Kristi mọ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. And kí n tó parí ọ̀rọ̀ mi sà, mo fẹ́ round up ọ̀rọ̀ yìí, ẹ kí n má bàa gbàgbé. Mo gbàdúrà lórí eléyìí tí mo fẹ́ sọ yìí pé kò ní ṣẹlẹ̀ lórúkọ Jésù. Mo rí gbajúgbajà ọ̀dọ́, mo rí gbajúgbajà ọ̀dọ́ tó jẹ́ àwọn tó ń ṣeré, tó máa ń act eré, gbajúgbajà ọ̀dọ́ dáhùn tó máa ń act eré tẹ́lẹ̀ pé ó lókìkí gan kan.
Àmín.
Pray fún between now and kan, pray fún gidi gan ní àkókò yìí. Àwọn mi ò mẹ́ mi ò I'm not mentioning name, I'm not mentioning name, ṣùgbọ́n gbajúgbajà ọ̀dọ́ ni tó dẹ̀ lórúkọ,
Gbajúgbajà.
tó lórúkọ gidi.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin lẹni tí mò ń sọ yìí, ọkùnrin ni, ọkùnrin ni pàápàá láàrin àwọn eléré Yorùbá, àwọn eléré Yorùbá. Bẹ́ẹ̀ ni o. Kán gbàdúrà, mo gbàdúrà fún gbogbo wọn, káàbọ̀ Ọlọ́run dájú. Ìṣẹ̀lẹ̀ bí oníṣẹ̀lẹ̀ o, a ò ríran ẹlòmíà ní ẹwọn ríran kìnnìkan kìnnìkan ìran bí náà rí no. Àwọn ìṣẹ̀lẹ̀ míì tó ń ṣẹlẹ̀, tó bá jẹ́ pé Ọlọ́run bá jẹ́ pé àfihàn tá a dẹ̀ gbàdúrà lé lórí, ogun á dẹ̀ ṣẹ́. God reveals to redeem, God reveals to redeem. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Nítorí náà, lórúkọ Jésù, ààbò Ọlọ́run á dájú lórí wa. Mo sọ fẹ́nìkan pé má travel, mo sọ fẹ́nìkan pé má travel lọ síbi tó fẹ́ lọ yẹn.
Àmín.
Ó ní no, òun fẹ́ lọ. Mo ní má lọ o, ó lóun fẹ́ lọ. Wọ́n ní 9 minutes, àwọn tó mọ̀ mí, wọ́n sọ pé bàbá yẹn ní o má lọ, pé Olúwa ní o má lọ, ó lóun fẹ́ lọ, pé àánú ẹ ṣe mí, Ọlọ́run nífẹ̀ẹ́ ló ṣe ránṣẹ́ sí ẹ. 9 minutes yẹn kò dẹ̀ lọ, ó dúró. Ṣe mọ̀ pé àwọn tó lọ yẹn, ṣe mọ̀ pé mọ́tò àti gbogbo tó gbé lọ parí sọ̀hún ni? Torí ẹlòmíì a máa ṣe bíi pé, I don't know, mi ì mọ mélòó tá a jẹ́ nú ènìyàn tó jẹ́ ká máa ṣe gàlégàlé. Jésù á ràn wá lọ́wọ́, Ọlọ́run á jẹ́ ká gbọ́ràn o. Ó ló ẹbẹ́ ni eléré ni nínú àwọn Yorùbá, Tó dẹ̀ jẹ́ gbajúgbajà, tó popular dáadáa. Bẹ́ẹ̀ ni o, ìṣẹ̀lẹ̀ bí oníṣẹ̀lẹ̀ sí gbogbo wọn, ààbò Ọlọ́run kó dájú lórí yín o. Ẹ gbàdúrà o lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ bí oníṣẹ̀lẹ̀.
Àmín.
Ká dẹ̀ gbàdúrà gidi gan lórí ọ̀rọ̀ lórí ogun iná, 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 iná nílùú Èkó. Kan pray lórí ogun iná nílùú Èkó lórúkọ Jésù, Ọlọ́run kó paná ẹ̀. Ogun iná, pàápàá jùlọ lójú ọ̀nà, lójú ọ̀nà pé kí mọ́tò máa lọ àbí truck máa lọ, kó so kó múná, kó dẹ̀ di pé ọ̀pọ̀lọpọ̀ náà fara kó lójú ọ̀nà, lójú ní òpópónà.
Àmín.
Ọlọ́run kó paná ẹ̀.
Àmín.
Káàbọ̀ Ọlọ́run dájú ní orúkọ Jésù Kristi. Ẹ ṣé gan olóòtú, ẹ ṣé o.
Yes, sir. Yes, sir. Ẹ ṣeun, ẹ Prophet T.O. Abraham, ẹ bá wa pe nọ́mbà yín síta. Ẹlòmíì fẹ́ pè yín, ó fẹ́ béèrè àmọ̀ràn, ó fẹ́ kẹ́ ẹ gbàdúrà fóun. Nọ́mbà yín.
Pàápàá jùlọ lórí àdúrà tí Olúwa rán mi sí gbogbo èèyàn kan gbà, pé Olúwa ní kan gbàdúrà gbogbo àwọn tó ń tí ajókòó lé ẹ̀tọ́ wọn mọ́lẹ̀. Ẹ̀tọ́ rẹ, bóyá property ni o, bóyá iṣẹ́ contract ni o, bóyá whatever ni o, wọ́n jókòó lé ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀. Olúwa ló rán mi pé sọ fún gbogbo ènìyàn kan gbàdúrà pẹ̀lú Psalm 126, Psalm 114 àti Psalm 35 fún ọjọ́ 4 kan fi gbàwẹ̀ gbàdúrà. Bẹ́ẹ̀ ni, o lè break nígbà tó bá wù ẹ́, ṣùgbọ́n mi sọ pé o gbàwẹ̀ yẹn, gbàdúrà yẹn fọjọ́ 4. Lẹ́yìn náà, gbìyànjú kó pè mí. Nọ́mbà mi tó lè pè mí sí, bẹ́ẹ̀ ni o, I have, it's also my WhatsApp line. O lè pè mí sí WhatsApp line mi kó jẹ́ kí n mọ̀. Send the message síbẹ̀ pé, "Okay, man of God, I want to call you. When can I call you?" Ẹlòmíì á pè wá, á máa ní ẹ òun pè wọ́n, wọn gbé. Ìmí nǹkan tá a bá tiẹ̀ máa padà wá gbé gan, èébú ló máa bú wa. Á ní mo dẹ̀ ti ń pè yín látànà, ẹ̀ tiẹ̀ gbé. Ẹ̀yin wòlíì Nàìjíríà yìí gan, ẹ̀ lọ́n jẹ́ ìgbádùn nǹkan kan. Èmi á lálí bí ẹni pé máa wọ̀ pé ah, nípa oore ọ̀fẹ́ Kristi, I'm an overseer of a ministry. Iṣẹ́ mi pọ̀, iṣẹ́ mi pọ̀, and mo dẹ̀ tún jẹ́ onísọjí, torí ẹ̀ moving from place to place. Torí ẹ̀ irú èèyàn bẹ́ẹ̀ ó máa wà so busy, program pọ̀ lọ́wọ́. Torí ẹ̀ mo fi Ọlọ́run bá bẹ̀ wá, tó bá fẹ́ pè mí, send message sórí WhatsApp mi, ó dẹ̀ lè pè mí náà directly. Nípa ọ̀rọ̀ fẹ́ bá máa pè mí, ọwọ́ ìrọ̀lẹ́ ni máa ń sábà máa ń ráyè attend sáwọn èèyàn jù ní ọwọ́ ìrọ̀lẹ́. Ó lè pè mí, à á gbàdúrà lórúkọ Jésù, ogun á ṣẹ́ fún ọ. 09037718848. Ìwọ tí wọ́n bá fún ní nọ́mbà mi, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa la ṣe ń clear ẹ̀ lórí fún wa ní gbangba. Ìwọ tó bá fún nọ́mbà mi pé wòlíì yìí kó pray fún ẹ, tó o dẹ̀ pè mí, tó ní ẹnìkan ló fún ẹ ní nọ́mbà mi, mo máa ń béèrè pé ta lẹ́ni yẹn. Bí mo ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn. Bẹ́ẹ̀ ni, we are not dealing with an illiterate prophet. Mo mọ, at least I know what I'm doing. Ta lẹ́ni yẹn? Just tell me, okay o, ẹni báyìí ni o. Ẹlòmíì tí máa ní ta lẹ́ni yẹn, á wò pé ẹ wò ó, ẹ forget gbogbo yẹn, gbàdúrà fún mi jàre, mo fẹ́ kẹ́ sọ ìran ayé mi fún mi. I won't answer you. I won't, because mo fẹ́ mọ tó at least tó connect ẹ mọ́ mi, so that number one, màá dúpẹ́ lọ́wọ́ ẹni; number two, màá lè mọ̀ pé okay o, at least you are from somebody I know. Even if I don't know that person facially, I know that okay o, somebody recommended you, and I will appreciate the person. Àdúrà wa gbà lórúkọ Jésù. 09037718848, 09037718848. Mo dẹ̀ gbàdúrà yìí, ogun bandit àbí banditry, Ọlọ́run kó gbẹ́sẹ̀ lé.
Àmín.
Jésù kó gbẹ́sẹ̀ lé. Àlàáfíà rẹ̀ kó jọba.
Àmín.
Ogun accident, ẹ̀mí accident tó lè máa rìn káàkiri gbogbo ojú ọ̀nà, tó lè máa da ọkọ̀ nù, kó máa fa jàǹbá ọkọ̀, lórúkọ Jésù, Olúwa ó yá, Ọlọ́run ṣẹ́ ogun náà.
Àmín.
Ààbò rẹ̀ kó dájú lórílẹ̀‐èdè yìí. Ẹ̀mí ogun ò ní wọ orílẹ̀‐èdè yìí wá o. Àlàáfíà Kristi kó máa bá wa gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn yìí ní gbogbo ibi tẹ́ wà, lórúkọ Jésù, ó yá, ẹ lọ ní ẹ̀rí ńlá.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, sir.
Tọ́. Ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ìyàwó ló kọ sí yín. Ẹ já mèrò yín ní comment section yẹn, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kẹ́ẹ̀dẹ̀ máa share fídíò yẹn fáwọn ẹlòmíín náà kí wọ́n lè jàǹfààní nínú ẹ̀. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ Ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.